Ẹ káàbọ̀ sí ìkànnì SMC DAO lórí YouTube. Nínú fídíò yìí ni màá ti máa ṣàlàyé fún yín kí ni à ń pè ní cryptocurrency, ìgbà wo la dá a sílẹ̀ àti pé báwo ni ó ṣe ń ṣiṣẹ́ gan ní pàtó. Ẹ wá nǹkan fìdílé kí ẹ máa bá mi ká lọ. Cryptocurrency jẹ́ owó onínọ́mbà orí ẹ̀rọ ayélujára tàbí dúkìá tí wọ́n ṣàgbékalẹ̀ rẹ̀ láti jẹ́ ìlànà pàṣípààrọ̀ látara ìsopọ̀ ẹ̀rọ ayárabíàṣá tí kò rọ̀gbọ̀kú lé ẹnìkankan bíi ìjọba tàbí ilé ìfowópamọ́ àpapọ̀ láti lè mú ṣiṣẹ́ geere. Àwọn kọ̀m̀pútà alásopọ̀ node ló ń ṣe ìjẹ́rìí àwọn ìdúnàádúrà tó ń ṣẹlẹ̀ pẹ̀lú ìsàmì kíkọpamọ́ tí wọ́n jẹ́ kíkọ sínú ìwé àkọọ́lẹ̀ pínpínkiri tó hàn sí gbogbo ènìyàn tí à ń pè ní blockchain. Bitcoin ní àkọ́kọ́ cryptocurrency, ó sì jẹ́ dídá sílẹ̀ látọwọ́ ẹnìkan tí orúkọ rẹ̀ ń jẹ́ Satoshi Nakamoto, tó sì jẹ́ fífi sóde gẹ́gẹ́ bí ìlànà ìṣiṣẹ́ kọ̀m̀pútà tí a dá sílẹ̀ ní ọdún 2009.